TV láyé fẹ́ máa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó o bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. A sọ fún ilé ẹ̀kan pé a tún máa padà wá, ṣùgbọ́n ètò tọ̀tẹ̀ yìí, bí a ti máa ṣe ni pé a nígbà kọ̀ àbí DJ Babjé?
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ inform àwọn èèyàn sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
A nígbà kọ̀ lórí program yìí, ẹ jọ̀ọ́, a nígbà kọ̀ because a ti ṣe àwọn calling show bíi mẹ́ta kan tẹ́lẹ̀. But information tá a mú wá sí yẹn tún dọ́gbọ́n yàtọ̀ díẹ̀ sí eléyìí tí a ti ń ṣe. Mo lè fẹ́ káwọn èèyàn kan fura gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn messages, ọ̀pọ̀lọpọ̀ àwọn videos làwọn èèyàn send sí wa, bí kan sọ pé finally Wùmí ti jẹ́wọ́ o, finally ẹ̀gbọ́n Wùmí kan wọ́n níbẹ̀ lamẹ́ríkà pé ó ti tú àṣírí Wùmí o. Ẹnìkan ṣe rí gbogbo tẹ̀ ń send sí wa yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ ń send ẹ̀ ni mo sọ, irọ́ ni program tẹ̀ ń send yẹn. A ti sọ tó fún ẹ̀yin tẹ́ jẹ́ fans wa wípé ẹ má máa tẹ̀lé ẹnu, ẹ má máa tẹ̀lé ẹnu. Ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn program tẹ́ máa ń send sí wa yẹn, mi ì fẹ́ dárúkọ àwọn ẹ̀yà kan pé especially àwọn ẹ̀yà kan, torí púpọ̀ nu Yorùbá náà. Gbogbo ẹ̀gbọ́n Wùmí ti tú àṣírí Wùmí, ẹ̀yin náà jẹ́ ká jọ rò, ṣó possible kó lọ tú àṣírí Wùmí? Tẹ́ bá tiẹ̀ ti rí àkọlé yẹn gan, kọ̀ ẹ̀kẹ́ yẹn gan débẹ̀. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé irọ́ ni, pé kò lè possible. So gbà tẹ́ bá send irú fídíò yẹn sí wa, ẹ kàn fi ń disturb àwa ni, because àwọn fídíò tẹ́ ń rí tẹ́yìn send fún wa yẹn, ẹ̀yin náà lọ content tó wà nú ẹ̀. Tẹ́ bá ti open ẹ̀, ẹ̀ kàn rúbìnrin kan tí ó jókòó, á kàn máa sọ èdè kan. Mi fẹ́ sọ, mi fẹ́ condemn ẹ̀yà kankan, but àwọn ẹlẹ́yà kan, àwọn ẹ̀yà kan bẹ tẹ́ pé tẹ́ bá ti rí program wọn, most of them, bíi 95%, tẹ́ bá ti open ẹ̀, irọ́ pátá ni. Ẹ̀gbọ́n Wùmí ti tú àṣírí Wùmí, ṣó possible nírú àsìkò tí ojú ogun gbóná yìí kẹ́gbọ́n rẹ̀ wá jáde kó ló fẹ́ tú àṣírí ẹ̀?
Ìgbó ló wà látijọ́ ọjọ́ yìí.
Ẹ tó ń jà fitafita, tàbí kẹ́nìkan ní, ah, finally ọwọ́ ti tẹ Wùmí. Ẹ mọ àwọn fake news tó bá ti send fún yín yẹn, ẹ má tẹ̀lé. Ṣùgbọ́n tẹ́ bá wá tẹ̀lé
Ẹ̀yin lè wù lọ́dọ̀ tí yín ṣá.
Ṣùgbọ́n tẹ́ bá wá tẹ̀lé, ẹ má wulẹ̀ send ẹ̀ sáwà.
Sáwà, bẹ́ẹ̀ ni.
Torí àwa ti já yín tó, a dẹ̀ ti tẹnumọ́rọ̀ fún yín tó pé most of àwọn nǹkan yìí, irọ́ ni, irọ́ ni. Ẹ jọ̀ọ́, gbà wọ́n á kàn send program àwọn ẹ̀yà kan, mi fẹ́ sọ tribe yẹn, wọ́n á kàn send ẹ̀jẹ̀ gbà tá a bá máa wípé á kàn di Nǹkan míì ẹ̀ tẹ́lẹ̀ ẹni akẹ́kọ̀ọ́ àti kí o máa lẹ́run ojú, á kàn bẹ̀rẹ̀ sí sọ bálabàla.
nǹkan míì.
Wọ́n dẹ̀ sọ bálabàla fún àwọn náà, dẹ̀ tó ń gbọ́, wọ́n dẹ̀ tó send ẹ̀ sáwa náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, má máa tẹ̀lé irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ tẹ́ bá tẹ̀lé lẹ́yìn tẹ́ bá jẹ́ QH Radio family truly, ẹ mọ̀ pé á jẹ́ nǹkan tó wà tangible. Ẹlòmíì lè máa fẹnu sọ̀rọ̀ gan tí ò ní show, tí ò ní fún yín ní proof, but tó bá ti ń sọ̀rọ̀ yín náà mọ̀ pé làákàyè wà nù ọ̀rọ̀ ẹ̀. Síbẹ̀síbẹ̀, ìyẹn ò sọ pé kẹ́ ẹ tẹ̀lé nǹkan ẹ̀ kàn mọ̀ pé wẹ́ẹ́ yín tó sọ yẹn lè rí bẹ́ẹ̀, ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀. Tó díje bàbá ṣe káwọn ará lè.
Ẹ a kí gbogbo wọn pé pátápátá pé wọn à ṣe láti àtúrọ̀ tàtijọ́.
Báwo ni church yìí ṣe? Church yìí ṣe ń grow?
Ó sì ń grow.
Baptist Church.
Ó ń Baptist Church ń grow. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá pé wọ́n ṣe, wọ́n kò fọmọnìyàn ṣe. A máa bára wa kalẹ̀ náà ni.
Àmín, àmín.
Àjọṣe wa pẹ́pẹ́pẹ́ ni.
Ọlọ́run ò ní pa náà fẹ́.
Ọlọ́run ò ní Ibẹ̀ náà, ibẹ̀ tí mo fẹ́ mọ́rọ̀ lọ náà nìyẹn pé.
a máa rí bára wa ṣe. Ẹ ṣe ajẹ́pọ̀rọ̀ tèmi lè fẹ́ mọ́rọ̀ lọ.
Ire yẹn lọ la máa bára wa ṣe dọjọ́ alẹ́.
Ẹ ṣe àwa jẹ́ pé ọ̀rọ̀ tèmi lè
fẹ́ bára wa dárò.
Ọ̀rọ̀ tèmi lè àmà ní kínní.
Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtúntìdé nìyẹn, ẹ jẹ́ a máa gbé
tó. Ǹjẹ́ bí ó ṣe jẹ́ yẹn, ní tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́, ní tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. Ibi tí ọ̀rọ̀ dé dúró sìn, ọ̀pọ̀lọpọ̀ yìí ẹ̀ lẹ ti fún wa ideas, ẹ̀ dẹ̀ ti mú ọ̀rọ̀ tó pọ̀ wá, ṣùgbọ́n nínú ilé oníkálukú, ẹ jẹ́ mọ̀ pé àwọn èèyàn ò sinmi.
Ètò wa fọ́nì níbi ọ̀rọ̀ yẹn ni pé bẹ́ẹ̀ bá ti ń kúrò lórí ìkan lẹ́tún máa máa bọ́ sórí mi.
Mi.
Bẹ́ẹ̀ bá ṣe ń kúrò lórí ìkan lẹ́tún máa máa bọ́ sórí mi. Lágbára Ọlọ́run, àwọn ojúlówó abiyamọ wọ́n pọ̀. Àwọn tó jẹ́ pé ẹnì kó tiẹ̀ sọ tún máa bí agba fún mi, because kí ni yẹn, mi fẹ́ fi idea orí mi tù. Ẹ̀mí ò sọ pé abiagba ni obìnrin kan, kì í ṣàbíamọ, abiagba ni. Mo fẹ́ bí ẹ pé ṣé ẹni tó bá ń tàgbà ló jẹ́ abiagba ni àbí ìgbà wà àgbà wà? Because ọkàn mi ti máa ń fò láti ìjọba ẹ̀dá kùtà kí ta ló ń jàbí agba, kí ló ń jàgbá, ṣé èèyàn tó máa ń bí agba ni?
Ó sú mi o.
Ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ sẹ́rí kọ́lọ̀ ń ṣàánú gbogbo wa. Issue tó wà nílẹ̀ yìí lórí ti Mohbad, lórí ìyá ẹ̀, lórí Wùnmí, ó jẹ́ nǹkan tó yẹ pé ó ń bá àwọn abiyamọ ayé gidi, àwọn original abiyamọ, ó ń bá wọn nínú jẹ́ pé nígbà tí issue yìí kọ́kọ́ máa bẹ̀rẹ̀, tí gbogbo ẹ̀ máa lọ bó ṣe lọ, ìyẹ ìwọ ìyá yìí náà ló wá ló sọ pé ẹ kò sí bó ṣe lè jẹ́, kọ́ gbà ẹ̀, kọ́ má jẹ́ kọ́ mọ ẹ kú gbé. Ó pé gbogbo àwọn abiyamọ ayé ń gbà yẹn náà pé kọ́ jọ, kọ́ ṣàánú ẹ̀, kọ́ má jẹ́ kí ọmọ ẹ̀ kó kú just like that, kọ́ bá ẹ wá justice. Wọ́n wá ń wá justice yẹn jáde báyìí, justice yẹn ló ń wá jáde. Ó tún wá ṣe oníkọjọ kọ́ release òkú ọmọ ẹ̀ fún ẹ nígbà tí wọn ò tí ì rí justice. Kí ni n tó fẹ́ fà jáde? Ṣé gbà tó sọ pé kọ́ lọ bẹ́ẹ̀ wú ọmọ ẹ jáde, tí wọ́n lọ wú ọmọ jáde, ìgbà yẹn ẹ mọ̀ wípé ẹ fẹ́ fún befitting burial?
Àwọn kan ti sọ tẹ́kọ̀ tó mọ̀ pé mistake ni.
Mistake ni.
Because ẹnìkan, ẹ wo, ń bọ̀, ẹ jẹ́ ká ẹ gbọ́ voice note yìí, ẹ jẹ́ ká gbọ́ voice note yìí.
Lọ sin òkú kó tó di pé gbogbo ẹ̀ tú síta.
Ah, ẹ mọ̀, ẹ bá ń bọ̀, ń bọ̀ mọ́, ẹ bá wa tún mú.
Alhaji Quadri Hasan.
Mo fẹ́ ká yọ point kan ní ọ̀rọ̀ màmá yìí.
Ẹ káàsán.
Ẹ ká sọ máa wọn alẹ́ làwa wà o.
Ẹ ká sọ.
Àti Germany mo ti ń sọ̀rọ̀, Ìbùkún Gold lórúkọ mi.
Láti Germany.
Ẹ Ibi ẹ la kọ́ family house gangan.
Àǹtí Ìbùkún Gold.
Ẹlẹ́ẹ̀kejì Message tí màá send sí yín ni.
Ẹ tó ṣe family America. So family house wà Germany?
Bẹ́ẹ̀ni.
America gan ni wọ́n bí yín sí.
Bẹ́ẹ̀ni, mo ti send ẹ̀.
Mo ṣe bẹ́ẹ̀ lẹ́mọ̀ yẹn UK náà.
Ah, brother mi kan.
View tèmi ni mo fẹ́ sọ nípa òkú Mohbad.
Ẹ ṣeun mọ̀.
Torí bí àtìgbà tó ti ṣẹlẹ̀ náà ni mo ti ń tẹ̀lé àwọn programs yìí àtàwọn kankan míì náà.
Ok, ẹ ṣeun. Ẹ ṣeun.
Mo listen sí nǹkan tí ìyá Mohbad demand wọn pé wọ́n fẹ́ lọ sin òkú Mohbad, but èmi wo àsì abiyamọ, nǹkan tí ìyá Mohbad ṣe yẹn kò make sense.
Ṣe é pé bí tẹ́ ẹ mọ̀rọ̀ lọ́nà ti bẹ̀rẹ̀?
And tẹ́ bá dẹ̀ tún wo program yẹn dáadáa, ẹ rí pé ìyá Mohbad ń sun òkú ẹ, wọ́n ń sun ẹkún bí ẹni pé wọ́n fèkẹ́, torí tí ẹni tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ sí, bó o tiẹ̀ ké, omi jẹ́ ojú ẹ̀ gan á fẹ́ lè kún gorodom.
Ẹ a ṣì máa continue.
Bẹ́ẹ̀ni.
Ẹnì kan tí voice yẹn, ẹ mọ́mì tán fọ̀rọ̀ ránṣẹ́ láti Germany yẹn, wọ́n ní ìyá Mohbad ń sunkún bí ẹ ti pé ẹ mọ́ kẹfẹ́ máa fagídí fún omi ojú jáde, omi gan ò wá. Wọ́n ní ó jọ bígbà tí wọ́n stage ọ̀rọ̀ yẹn.
Ó wá ń dùn mí náà pé mi sí bẹ́ẹ̀ ni.
Níbi kíni?
Lọ́dọ̀ wọn ni nígbà tí Irọ́.
Ṣé wàá náà wọn ni? Kí ni àṣẹ?
Aboníkì ni máa fún wọn láboníkì kó mi lè jáde.
Ẹ já gbọ́ síwájú.
But woman yìí ń sunkún, kò mi ò jáde lójú ẹ̀. Bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn náà ló ń wojú àwọn bí àwọn tó ń fídíò àbí àwọn tó ń sọ̀rọ̀
Wọ́n ló ń wojú bígbà tí èèyàn
kámẹ́rà.
sí lẹ́nu. Bó ṣe ń sọ̀rọ̀ ìpò ló ń wojú àwọn tó wà wájú ẹ̀. That means pé script ni gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó art ni.
Ìyá Mohbad kò bá ti má ṣe bẹ́ẹ̀ ọgbọ́n yẹn ò ọgbọ́n tẹ́ kọ́ wọn yẹn ò kò.
Nǹkan tí mo tún view níbẹ̀ ni
Director yẹn ò direct fíìmù yẹn dáadáa.
Corona inquest tó ń ṣe lánàá,
Àwọn ìyá ti get planning kìíní.
ibi tí àdúrà ti sọ̀rọ̀, so àwọn lawyers tí wọ́n interview níta, ìkànnú wọn sọ pé Kí lorúkọ ẹni tí ẹni tán ní pé ó dress òkú Mohbad?
Dàrúsà nìyẹn, Dàrúsà, àbúrò ìyá Mohbad.
Pé òun ni last born.
Last born àwọn ìyá Mohbad.
Mọ́mí àwọn ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni, Dàrúsà ni last born màmá tó bí ìyá Mohbad.
That means àbúrò ìyá Mohbad ni. So nǹkan tí mo wá ń wò ni pé bóyá boy yẹn tọrọ ló, bóyá òun ni wọ́n lòun ni PA Mohbad, bóyá ó mọ̀ sí ikú tó pa Mohbad, and Àdúrà náà tó jẹ́ àbúrò Mohbad, ó tún jẹ́ ọmọ ìyá Mohbad náà, òun náà ó lè mọ̀ sí ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀.
Àdúrà wa ní prime boy ni.
Pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ nǹkan tí Mohbad jẹ, ó lóun lòun ṣe noodle, pé òun jẹ́ nú ẹ̀, Wùmí náà dẹ̀ jẹ́ nu noodle yẹn. And before that coroner inquest àná, ẹ̀gbọ́n Wùmí tó wà ní abroad, mi mọ̀ bóyá England ló wà àbí America, lady yẹn náà ti ó sọ̀rọ̀, ó ṣe program kan jáde tó ń sọ yìí pé ẹ Mohbad jẹun níbì kan ní 27 hours before show tó ń ṣe lọ́jọ́ Sunday yẹn, wípé ibi tó dẹ̀ ti lọ jẹun yẹn, wípé kì í ṣe òun nìkan ló wà bẹ́ẹ̀, pé àwọn àgbààgbà tó ń organize that show, pé gbogbo ọ̀nà jọ lọ jẹun ní restaurant yẹn.
Ẹ máa di point yẹn o.
So directly or indirectly, ó sọ fún wa pé tó bá jẹ́ pé poison ló pa Mohbad, pé kì í ṣe ilé ni Mohbad ti jẹ poison láti bóyá àwọn tó organize show tó ń gbé lọ sí restaurant náà poison oúnjẹ. And tẹ́ bá dẹ̀ ti wo ọ̀rọ̀ ya Mohbad, ó sọ yìí pé kọmíṣánná tóun lọ bá náà ti parí kíní autopsy lára Mohbad, pé wọ́n ti yọ̀ǹda òkú Mohbad pé káwọn lọ sin, but bàbá Mohbad lò fóun láṣẹ. So that means pé ìyá Mohbad ti mọ̀ nǹkan tó pa Mohbad, bí wọ́n ti sọ fún wọn pé poison ni. Bóyá torí ẹ̀ ní ẹ̀gbọ́n Wùmí ṣe sáré sọ̀rọ̀ jáde kó tó di pé Àdúrà wá sí this coroner inquest, bí wọ́n ti ń bẹ̀rù pé bóyá Àdúrà máa sọ nǹkan tó yóò ṣẹlẹ̀, ọ̀bọ̀n ṣe ṣe noodle, àbọ̀n ṣe jẹ noodle.
Ó mà ga.
Nǹkan tí èmi rí bẹ́ẹ̀ ni pé ìyá Mohbad tó ń bẹ̀bẹ̀ pé kóun lọ sin òkú, ó ti mọ̀, bóyá ó mọ̀ pé poison wà lára Mohbad or poison ló pa ọmọ bí àwọn ti sọ fún un. So kó lè protect Àdúrà ọmọ ẹ̀ tó ṣe noodle, àbí àbúrò ẹ̀, tiẹ̀ ti gbàgbé orúkọ yẹn, bóyá tí n bá rántí ẹ̀.
Ìyẹn Dàrúsà lè fẹ́ sọ.
Tọ́lọ́ lòun ní
Dàrúsà ló fẹ́ sọ.
Òun ní PA.
PA Mohbad.
Bẹ́ẹ̀ ni, Dàrúsà.
Wọ́n dẹ̀ lóun ló dress òkú Mohbad kí bàbá Mohbad tó dé. So wọ́n dẹ̀ ní ìyẹn àbúrò ìyá Mohbad ní pé òun ni last born ìyá tó bí ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
So bóyá ó fẹ́ pa àwọn yẹn ló ń protect pé wọ́n ti pé Mohbad ti kú, kí àwọn méjì yẹn má tún kú mọ́ òun lọ́wọ́, ló ṣe ní pé òkè kóun lọ sin òkú kó tó di pé gbogbo ẹ̀ tú síta. So my nǹkan tèmi kàn ń rò ní gbogbo bẹ̀yẹn
Tẹ́rù nìyẹn.
And another thing, reason tí ìyá Mohbad ṣe ń ṣe pẹ́pẹ́ tẹ̀lé Wùnmí àti ọmọ tí Wùnmí gbé dání kò sí ìwà clear. Bóyá ó ń protect Wùnmí pé kí Wùnmí má sọ nǹkan tó really ṣẹlẹ̀ sí Mohbad, tó bá yẹ pé Àdúrà àti àbúrò ẹ̀ yẹn wà involve, kó èmi ò mọ̀. So
Ẹ ṣeun, ẹ ṣeun yá wa.
Well, anyways, nǹkan tó pamọ́ Rí.
Ẹ ṣeun. Ojú Ọlọ́run tó. Ẹ ṣeun yá wa. Tó ibi tí wọ́n ti parí yẹn, ń fẹ́ mú máa fẹ́ kẹ́ ẹ ti gbé.
Ẹ ṣe rí.
Wọ́n ní tó pamọ́ kedere ní lójú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, CCTV camera Ọlọ́run ó tàn lẹ́nu 24/7. Gbogbo ohun tó dẹ̀ pamọ́ lójú èèyàn, ojú Ọlọ́run tó lóòótọ́.
Ní kedere nígbà tí èèyàn wo.
Ẹ̀yìn ṣe rí ọ̀rọ̀ yìí, Gẹ́gẹ́ bí mo ṣe ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ pé ìyá Mohbad, wọ́n ṣe mistake gan. Then bí fídíò tí wọ́n fi síta, fọ́nrán tó fi síta tí wọ́n ṣòun pé tó ń bẹ̀bẹ̀ pé kó release ọmọ àwọn, ẹ ti máa rí pé is a stage thing.
Kò yẹ kán ro kíni, kò yẹ kán ṣe kíní yẹn bẹ́ẹ̀, because àwọn èèyàn máa tètè get.
Ẹni tó stage ẹ̀, ẹni tó direct ẹ̀, ẹni tó ṣe kámẹ́rà, gbogbo wọn poor something lọ ṣe, wọn ò ṣe neat job rárá.
Mo tiẹ̀ béèrè, mo ní wáyé tí wọ́n fi jẹ́ kán ya nínú ilé, nínú sitting room. Àwọn ni wọ́n ní fẹ́ káwọn èèyàn rí pé lè Mohbad náà wà. Mo ní à gbogbo ìyẹn wulẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà wà tẹ́lẹ̀.
Ibẹ̀ ni gbogbo wọn làwọn èèyàn mọ̀ pé wọ́n wà. Then secondly, ó kàn ń dùn mí pé kì í ṣe Ghana ní irú nǹkan yìí ti ṣẹlẹ̀. Ghana lọ́dọ̀ tí wọ́n ń bíbà yìí, ẹkún òjò àwa lójú o.
Kí lẹ́ni tẹ̀ fi sọ pé kò jọ wá lójú?
Ẹkún òjò wa lójú ń bíbà yìí. Ah, níbi òkú tó yẹ pé wọ́n stage ẹkún ni.
Ah ah, ṣé yẹn lọ sọ?
Táwọn kan tó fi ẹ táwọn kan fi
Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ jẹ́ ká fi yẹn kéde fún yín o.
Àwọn èèyàn fi ẹkún ṣe iṣẹ́ ṣe ń bíbà yìí ni o.
Ẹ wo nǹkan, àwọn èèyàn lè rò pa wàdà lọ́rọ̀ yẹn.
Kì í ṣàwàdà.
Ṣe rí ní Ghana bíbá yìí, àwọn company kan bẹ tó jẹ́ pé Ẹkún nìkan làwọn máa ń sọ fáwọn èèyàn.
ẹkún ni tiwọn. Fún tí tó kù bá kú.
Wọn ìyẹn tó kù bá tẹ ẹ bá láti nídìí ẹkún lé yín Àwọn ò nídìí pé ẹ kàn sọ fún ẹ pé ẹ fẹ́ sùkú o.
ẹkún lé yín.
Àgàgà kó tí àjẹpọ̀kú yẹn ti kú tipẹ́, bóyá family ti sunkún tán rẹ̀ ní omi ọ̀wà lójú wọn mọ́. Bóyá wá bóyá wá tó bí oṣù 6 sígbà yẹn wọ́n ṣẹ̀ fẹ́ ṣe òkú yẹn.
Omi ti gbẹ.
Ẹ wà lọ a company kan bẹ́ẹ̀ ń bí tọ́ pé iṣẹ́ tiwọn, ẹkún nìkan ni àwọn òṣìṣẹ́ méjì. Ẹ̀yin ọ̀rọ̀ búkú tó ń tẹ̀ ní.
So
Ṣé ẹ wá company tá à ń sọ yìí, ẹ̀yin lẹ́ẹ̀ sọ fún ẹ pé ẹjọ́ ẹ lẹ fẹ́ àwọn tó ju wọn bá tóbi tí wọ́n mẹ́kún sún dáadáa, tí pé tí wọ́n bá hu lẹ́ẹ̀kan báyìí, bí ìgbà téèyàn bá rèsì jíìpù ni. Ẹ̀yin yẹn wa, àìrìn jìnnà láìrí abùkẹ́ ọ̀kẹ́rẹ́. Àṣetẹ̀yìn bá rìn dáadáa, ẹ̀yin orin ọ̀kẹ́rẹ́ máa ń fúláàtì. Ẹ̀ ra àwọn ọ̀kẹ́rẹ́ mi tí pété bá wọnú igbó tán, abùkẹ́ ọ̀kẹ́rẹ́ wà.
Bẹ́ẹ̀ ni, abuké wà.
Ghana ń bí company tí wọ́n kọ orúkọ iléeṣẹ́ wọn síta ni o. Ẹ bá ti nídìí ẹkún, ẹ lọ bá wọn, ẹ dẹ̀ sanwó. Ṣé ẹni tí wọ́n bá ń bọ̀ wá síbi program yìí yẹn, wọ́n máa rẹ́rìn débẹ̀ ni o, láti inú mọ́tò tí wọ́n mọ̀ ṣàwádà. Tí wọ́n bá ti ń bọ́lẹ̀ báyìí, ẹkún bẹ̀rẹ̀.
Tẹkún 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 ni.
Ẹkún bẹ̀rẹ̀ nìyẹn.
So òun mo ṣe sọ pé kò jọ àwa lójú ń bíbà yìí, Nàìjíríà lẹ́kún jẹ.
Ẹ̀ẹ̀kan tí mo pàdé ọ̀ pípò yẹn tí wọ́n ti ń sunkún, wọ́n náà dídì béèrè ni pé ẹjọ́, èèyàn mélòó lẹ fẹ́ kó sunkún fún yín? Wọ́n náà sọ ẹjọ́ anídìí yẹn bíi 40 kọ́ ajẹ́ tó mẹ́kún sun gan.
Ah. Òun ni Nàìjíríà lẹ́kún ti ń jẹ àwọn èèyàn pé kìíní ní Ghana bíbà ẹkún ò jọ nǹkan kan lójú, kò jọ nǹkan kan lójú wa, because wọ́n believe pé gbogbo eléyìí stage ẹ̀ ni.
Àwọn rí ẹkún bíi normal thing.
So tó débi wípé tí wọ́n bá wá ń wá omijé tí wọn ò bá tún rí tọ́tún fún ojú pọ̀ tó ń ṣe gbogbo ẹ̀ pọ̀. Òun mo ṣe ní kò ó dùn mí pé mi ò sí nítòsí wọn kí n kà bó ní kí bọ̀ wọ́n lójú kákú mọ̀ pé omi máa jáde straight, torí gbogbo ohun tó ń ṣe yẹn kò yẹ kí abiyamọ gidi ṣe. Ok, ṣé bó ṣe dákàtẹ̀ sọ pé àgbàlagbà ni wọ́n, ṣé bó ṣe yẹ kí wọ́n gbé ọ̀rọ̀ ni wọ́n gbé yẹn? Nígbà tẹ́ ti mọ̀ pé daddy Mohbad ló wà ní in charge ẹ̀, ṣé ńgbà tẹ́ wá pariwo síta ló máa sọ fún daddy Mohbad pé ẹ pé kó release òkú fún yín? Sẹ́yìn ló fẹ́ release òkú fún? Ṣé nílẹ̀ Yorùbá sẹ́yìn gangan ló yẹ kó tiẹ̀ release òkú fún? Ṣé tó bá fẹ́ lọ sin òkú, sẹ́yìn lè tẹ̀lé wọn? Tẹ̀ wọ́n sunkún síta ń pé kó release òkú, káwọn èèyàn bá yín bẹ bàbá Mohbad ń pé kó release òkú Mohbad. Ẹ tí wọn ò bá wá mọ̀, ẹ jẹ́ ká wá rán ara wa létí nípa àṣà àti ìṣe Yorùbá, kákọ̀ fi dára wa lẹ́kọ̀ọ́ díẹ̀ ni. Liam ní biological ọmọ Mohbad tá a dẹ̀ mọ̀.
Tá à ń gbàdúrà kọ́ lọ́njẹ́ ó jẹ́ bẹ́ẹ̀.
Tá a mọ̀ tí kọ́lọ̀ jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
À ń gbàdúrà kọ́ lọ́njẹ́ ó Kọ́ lọ́njẹ́ ó jẹ́ bẹ́ẹ̀ dé.
As at now, kò sí bó ṣe lè jẹ́, kò sí bó ṣe lè ṣe. Liam ni ó ní property.
Ìyẹn tó bá ṣe pé lọ́mọ Mohbad.
jẹ́ bẹ́ẹ̀. But Liam ò tí dàgbà, Liam ò tí lè pàṣẹ. As at now, Mohbad ti fi ikú ṣàgbà bàbẹ́ ẹ̀. Orúkọ bàbẹ́ ẹ̀ náà ló sì ń jẹ́ Alọ́ba. Anything tó bá papọ̀ mọ́ Alọ́ba, bàbá Mohbad ló ní final say as at now.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, torí àwọn kan wà ẹ wọ́n kàn so ẹ wọ́n ń ṣáìdì bàbá yẹn ni wọ́n ṣe kinní kan. As at now, anything Alọ́ba nínú tó ní Alọ́ba, bàbá Mohbad ló ní final say.
So anything, anything, ṣé àwọn ọlọ́pàá tí wọ́n sọ wípé bàbá Mohbad làwọn fẹ́ gbé òkú fún, ṣé wọn ò mọ nǹkan tó ń sọ ni? Wọ́n mọ̀ pé òun ni bàbá. Ẹ̀yin ìyá, ẹ̀yin wá yá orúkọ lónìí, ẹ̀yin ò, ẹ̀yin dẹ̀kọ́ ló máa hand over fún. Bàbá ẹ̀ ló máa hand over anything at all fún should anything happen. Òun ni mo ṣe sọ wípé ẹ̀yìn Wùnmí ó kó kù gan, ó ṣe mistake, ó ṣe serious silly mistake. Ẹni tó yẹ kó mú mọ́ra kọ́ ló mú mọ́ra. Káṣẹ̀ wá sọ pé ó fẹ́ fojú àwọn, ó yẹ kó fojú bàbá àti ìyá mọ́ra ni. Òun ni mo ṣe sọ nínú previous video pé káṣẹ̀ sọ wípé àṣìṣe ṣẹlẹ̀ in terms of pé Liam kì í ṣe ọmọ Mohbad, ó yẹ kó pè wọ́n ní tùbínùbí, kó ṣàlàyé fún wọn.
Wọ́n á ti wá sinmi.
Wọ́n ti sinmi gbogbo ẹ̀.
Anybody ò ní bí léèrè ọ̀tọ̀.
Autopsy. Wọ́n ti accept Nǹkan bàbá gan ò ní fẹ́ lose.
DNA. Kálukú àti gbà fọlọ́hún.
Kálukú àti gbà fọlọ́run pé ok, àti gbà pé bó ṣe máa lọ lélẹ̀ ẹ, ok, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Wọ́n á ti gbàgbé, wọ́n á ti sọ̀rọ̀ yìí ní tùbínùbí. Àmọ́ wọ́n believe pé àwọn lè pariwo síta. Meanwhile, òun ní àṣìṣe táwọn èèyàn sọ pé wọ́n ń ṣe fúnra wọn tí wọ́n ò dẹ̀ mọ̀. Ẹ pariwo síta ń sìn, ẹ tún ti ẹ tún ẹ ó tún wá jẹ́ pé ẹ tún wá jẹ́ kí inú tún bí àwọn èèyàn kọjá bó ṣe yẹ, because tá a bá máa wò, ẹ̀yin kọ́ gan ló máa hand over òkú fún. Ẹ wá lẹ́ ń ṣe fídíò, ẹ ń bẹ àwọn abiyamọ ayé kọba yín bẹ bàbá Mohbad. Ṣá orí àwọn abiyamọ ayé ṣe rò bí gbogbo àwọn abiyamọ ayé lórí wọn dàrú bíi tiyín ni.
Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀, abiyamọ ayé, ẹ gbà mí o, autopsy ò tètè jáde o, ẹ bá wa bẹ ìjọba o, ìyẹn ṣe é gbọ́.
Ìyẹn ṣe é gbọ́.
Wọ́n á ní àyà ìyá abiyamọ ni wọ́n kàn wọ́n, Ọlọ́run ló mẹ́ tó ń gbá ìyá yẹn káàkiri.
Ẹ bí àwọn abiyamọ ayé ń pé ẹ kí gbogbo ń tẹrù bóyá ó máa jẹ́ titi yín titẹ bí Liam tó máa gbórúkọ yín ga, tó jẹ́ pé bóyá òun lẹ̀ ń fojú sùn pé ó máa rẹ̀ yín lẹ́kún bí replacement Mohbad.
Ẹ parí pé ẹ dákun, ẹ já ṣe díẹ̀.
DNA o, kí n lè wà sure o. Ẹ sọ fáwọn abiyamọ ayé kó support yín fún yẹn.
Wọ́n á rò pé ṣé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan bá yín gbòkú bá wo.
Kọ́ bá yín gbókù.
Wọ́n Wọ́n dẹ̀ ní Mohbad ń ráre káàkiri.
ẹ jẹ́ pé fẹ́ lọ sùnkú jẹ.
Mohbad ń ráre, ẹ̀mí ti kú lára ẹ̀. Èèyàn tó bá ń mí la lè sọ pé ó ń ráre. Ọmọ tó wà bí wọ́n tẹ sínú AC tó wà, so kì í ṣe é rìn gbòòrò kiri ni tó bá àfi tó bá pé bẹ́ẹ̀ yín yọ sí wọn lóru lókù.
Ẹ tó bá jẹ́ pé ó ń yọ sí wọn, kó tiẹ̀ máa kó gbàjú bò wọn.
Kó bá jẹ́ pé ó ń lé wọn kiri yẹn.
Kó tiẹ̀ máa kó gbàjú bò wọn.
Ìyẹn nìkan ni because.
Torí gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ yìí, wọ́n kàn bí ìgbà téèyàn filẹ̀kùn dá fómú rẹ̀ lọ́wọ́ ni.
Fídíò yẹn, ẹni tó máa dí à fídíò yẹn fún wọn ò try rà.
Wọn ò try at all. Lórí ti àbúrò ẹ̀, mistake ńlá ni àbúrò ẹ̀ náà ṣe, àbúrò Mohbad. Mistake tí àbúrò Mohbad ṣe, àbúrò Mohbad tó ṣe, lóòótọ́ àwọn èèyàn lè máa wò pé bóyá ó ń bẹ̀rù láti sọ̀rọ̀ àbí nǹkan kan.
Ọ̀rọ̀ ilé tiẹ̀ ti kúrò lẹ́yìn.
Àmọ́ ọ̀rọ̀ ibi tí mo fẹ́ mọ́rọ̀ lọ́nà nìyẹn pé ẹrù wo determination ni tó wà nílẹ̀ yìí.
N tó wà lọ́kàn ẹ̀ ló sọ yẹn. Òun náà mọ because ẹ̀ wọ́n lòun àti ìyá ẹ̀ àti Wùmí at least gbogbo wọn jọ ń wà, so Ọlọ́run nìkan ló mọ reason tí wọ́n fi lẹ̀ papọ̀ bẹ́ẹ̀ yẹn.
Kò wá sí irú bẹ̀rù tó lè bẹ̀rù.
Kò tiẹ̀ bẹ̀rù sí.
Tó bá sọ òótọ́ jáde.
Àní kò bẹ̀rù, kì í ṣe bẹ̀rù ló ń bà. Ó wà pẹ̀lú ìyá ẹ̀ pẹ̀lú Wùmí, so àwọn náà mọ.
So mistake nǹkan tó ṣe, ok, ẹni tó fura sí tó tí ó fẹnu ara ẹ̀ sọ wípé òun lẹ́yìn ọjọ́ 3 tí wọ́n ti já wọn tó ti jó òun lẹ̀ sí ibi program, pé báàgì òun gan ọjọ́ kẹta lòun wá gbé, even gan wọn ò jẹ́ kóun wọlé, ìníwọ́ níwọ̀ fura sí, ṣó wọlé yín wá pa ni.
Nǹkan àṣìlẹ̀ ayé bó ṣe rí lélẹ́yìí because.
Wọ́n dẹ̀ wá ń sọ ọ̀rọ̀ bígbà tó yẹ pé àwọn tó ń bá sọ̀rọ̀ yẹn kì í ṣe ọlọ́pọlọ pípé ló ń bá sọ̀rọ̀. Ok, wọ́n tún ní ẹ̀gbọ́n, ṣé àbúrò Wùnmí ni àbẹ̀gbọ́n Wùnmí kan ló ń sọ̀rọ̀ pé Mohbad wà mentally disturbed.
Ìyẹn ẹ̀gbọ́n Wùmí.
ó wà Wùnmí ń pò ní mental. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí, ta ló ní mental nu gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sí?
So àbúrò Mohbad fẹ́ sọ fún wa wípé lóòótọ́ lẹ̀gbọ́n òun ní mental. Ó fẹ́ ká accept pé ẹ̀gbọ́n òun ní mental, kọ́ lè sọ pé àbúrò wèrè lọ́nà òun náà, àbí kóun náà lè accept pé ẹ̀gbọ́n òun ya wèrè, pé wèrè ó máa ń ṣe wèrè, ó gọ́gọ̀gọ́ ń bàjá.
But thank God pé ìyẹn ti clear ẹ̀ kúrò. Àbúrò tí lẹ́gbọ̀n ò ní mental.
That is it.
Ṣẹ̀pọ̀ ọ̀rọ̀ yẹn ti ń takora wọn bẹ́ẹ̀.
Ó ti takora wọn gidi.
Because àbúrò ti ní ó lẹ́gbọ̀n òun ò ní mental kankan, pé nípa ti mental yẹn.
Tó bá fi dídé mi ni irú family ẹ̀gbọ́n Wùnmí tó sọ̀rọ̀ yẹn, ó yẹ kọ́lọ́pàá gbé pé bó ló ti rí information yẹn. Tó bá fi dídà tèmi o, ó yẹ kí ọlọ́pàá kó gbé, kó invite ẹ̀ pé ibi tó ti rí information tó fi síta yẹn, wàá wá fi wọ̀n wá, kí ni medical proof tó sọ fún ẹ pé tó jẹ́ kó wà sure pé bọ̀bọ́ yìí ní mental kó tó kú lóòótọ́.
Ó nìkan kọ́ ló tiẹ̀ ń sọ, wọ́n pọ̀, wọ́n pọ̀ tá ń sọ káàkiri. Wọ́n ní látìgbà tí àwọn NDLEA ti fi ìbọn gbá lórí.
Ló ti wá ní mental.
Ṣe mọ̀ pé.
Bọ̀ lẹ́yìn ìgbà yẹn, ó release orin, ó ṣe gbogbo ẹ o, kò dẹ̀ ní mental ẹ̀ ò disturb ẹ gbogbo ìgbà yẹn. Ẹ má jẹ́
Àfi kéèyàn má jẹ́ kán pa òun o.
That is it.
Gbogbo tó bá máa gba yẹn láti ṣe, èèyàn gbọ́dọ̀ fààyè kán pa òun sílẹ̀ o, because ẹni tí wọ́n bá ti pa, kíní yẹn kàn máa di story lásán.
Ó máa disturb ẹ seriously.
Ó kàn máa di story lásán ni.
Ó máa di story ni.
Kò sí ẹ̀kan tó fẹ́ ẹ kàn máa pò yí ilé ẹjọ́ wálé ní wá lọ́la, wálé ní, because wọ́n ẹ lé lọ ilé ẹjọ́ lé nǹkan tí wọ́n ti dájọ́ lé ní.
Láéláé.
Wọ́n á kàn máa lọ wálé ní wá lọ́la, wálé ní wá lọ́la, wálé ní wá lọ́la, wálé. Oh God.
A kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbẹ́jọ́ tó kù tó kàn báyìí náà ni Prime Boy, wọ́n ní wọ́n invite ẹ̀ bọ̀. Màá wá rọ̀ àwọn ọlọ́pàá, màá bẹ̀ wọ́n kó try as much as possible, kó make sure wípé wọ́n fún bọ̀bọ́ yẹn ní maximum security, gẹ́gẹ́ bá ti ṣe ń pariwo Tàdé tí ń sọ̀rọ̀.
Because
Àwọn èèyàn ò ní 100% assurance lórí ọlọ́pàá, but at least a sì ní 80% assurance pé no matter how the case may be, kó jọ nítorí Ọlọ́run, because ọ̀rọ̀ yìí, ẹ̀gún ti débi hùn báyìí.
Ó ti fẹ́ yọ.
Ó ti fẹ́ yọ. Kọ́ má tún wá jẹ́ kí nǹkan míì kó ṣẹlẹ̀ ń tààrò kó bá ń tà ń rò jẹ́. Òótọ́ ọ̀rọ̀ la fẹ́. Àwọn ò fẹ́ kí olóòótọ́ kó kú sípò kà.
Àfẹ́.
Gbogbo ń tà ń sọ yìí náà, a lè sọ bóyá Wùmí gan ló jàre, but we just need the right thing to be done.
Kọ́ ṣèwádìí yẹn dáadáa, kọ́ ṣèwádìí yẹn dáadáa.
We want the right thing to be done at the proper time. Kọ́ jọ nítorí tọ́lọ́hún, nítorí gbogbo case yìí, tó bá jẹ́ wípé wọ́n fẹ́ ṣe níṣe wípé ok fine, wọ́n ti ẹsẹ̀ lébọ̀, wọ́n ṣe kínní, gbogbo case yìí, tó bá fi tá bá ní ká fi báyìí máa ń pe family meeting within one day, ṣé mo pé gbogbo case yìí máa solve? But iṣẹ́ ọlọ́pàá, gbogbo ala ti mọ̀ pé létòlétò ni, létò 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 ni.
Àwọn ọlọ́pàá jẹ́ káwọn èèyàn ó lose interest lórí. Ìgbà tí case yẹn ti bẹ̀rẹ̀, àwa ti ẹ̀ sọ pé a trust ọlọ́pàá gan.
Bẹ́ẹ̀ ni.
Ọtí kìíní náà rí ọmọ yọ̀bọ̀ jàre.
Ẹ láìpẹ́ láì jìnnà ṣe rí alájì.
Ó rí ọ̀bọ̀ yọ̀bọ̀.
Ẹ ó rí yọ̀bọ̀yọ̀bọ̀ lóòótọ́.
Ọ̀nà ti jìnnà gan, ó ti bàjẹ́ jìnnà. Ọ̀rọ̀ tí ẹ rí pé làwọn fi ń pariwo pé ẹ dákun, ẹ bá wa dáàbò bo Prime Boy àti bàbá Mohbad o.
Bẹ́ẹ̀ ni.
Because gbogbo ẹ wo irú táwọn ariwo táwọn èèyàn pa ń sìn pé ẹni tó àwọn tó ẹ kán mú wọn ń jẹun nílé, àwọn tí wọ́n sì ń bẹ̀ wọ́n wà ní àtìmọ́lé.
Ẹ kò wá sí. Àtìmọ́lé.
Ẹ mọ̀,
Ẹ ṣe rí, bẹ́ẹ̀ ni, kò sí bó ṣe lè jẹ́, kò sí bó ṣe lè lọ. Èmi mọ̀ wípé bó pẹ́ bóyá, òtítọ́ máa fara hàn, tó dẹ̀ sọ wípé òtítọ́ ló máa lékè láìpẹ́ láì jìnnà. Ṣe rí, a lè ti lose interest, a lè ti máa wò pé bóyá wọ́n ti ń fọwọ́ bò, wọ́n ti ń ṣe kínní. Ẹ jẹ́ ṣe rí, sùúrù tá a ti ní láti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká ní dópin, ká wá wo ibi tó fẹ́ yọrí ẹ̀ sí. Tí wọ́n bá wá dá ẹjọ́ yẹn, tọ́bìlì ń pa wọn jẹ lọ,
tí wọ́n ṣe lè tó wù
tí wọ́n ṣe léè tó wù wọ́n, Ọlọ́run ọba tó wà lókè Tó bá jẹ́ pé ẹjọ́ tó dá, ẹjọ́ tó jẹ́ pé òótọ́ ni, Ọlọ́wọ́n orí wọn. Tó bá dẹ̀ jẹ́ ẹjọ́ ìdàkejì ló dá, tó jẹ́ pé kì í ṣe ẹjọ́ tó yẹ kó dá ló dá, tó gbé ẹ̀bí fún aláre, tó gbáre ìfalẹ́bi, Ọlọ́run àtúndá náà ni.
Ìyẹn la fi sọ pé autopsy tọ̀dọ̀ Ọlọ́run ó lè ju gbogbo nǹkan tá a ti ń sọ yìí lọ. Autopsy tọ̀dọ̀ Ọlọ́run ó le gan. Anyway, ẹ jẹ́ ká dá dúró lápá bí so that a lè fi àyè lẹ̀ fún people's opinion tó máa wáyé in the next 30 minutes. People's opinion, ibẹ̀ yẹn láti máa wá play gbogbo voice note tí oníkálukú àwọn èèyàn tí wọ́n ti send. Ẹ̀yin èèyàn, kẹ́ máa tẹ́tí lẹ́kọ̀ọ́ láàrin bíi 30 minutes sígbà tá a wáyé. People's opinion ó máa gun orí afẹ́fẹ́ by popular demand, torí pé oníkálukú ló ti submit àwọn èrò ọkàn wọn lórí voice note, tóníkálukú ti sọ nǹkan tó wà lọ́kàn wọn síbẹ̀ already. Àwọn náà dẹ̀ ti àti pile gbogbo ẹjọ́ tí a dẹ̀ máa mú wá fún ilé ẹ̀kọ́ kan. Ẹ ṣe gan ni, ẹ jẹ́ ká máa gbà bíbá ẹ lọ lílà pa before now.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa lórí app wa, a dúpẹ́ lórí àwọn tí wọ́n máa wò wá lórí YouTube. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ máa tẹ̀ síbẹ̀, justice for Mohbad náà ni a ṣe ń fight fún. Lágbára Ọlọ́run, a máa rí.
Ọlọ́run.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà.
Tó bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀ lólùfẹ́ wa, a tún jọ pàdé people's opinion. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.